Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Jowú jù. Owú máa ń gbọ́n nǹkan dànù lọ́wọ́ èèyàn ni. Owú máa ń sọ ire tó wúwo, á sọ dòwú, á wá fẹ́ dànù lọ́wọ́ ẹni. Ah, mo rí ṣẹ́gẹ̀ o, ó rẹ́nu ìṣó ni. Ẹnu ìṣó tí ò mọ̀ pé Mr. Lawal ti ní secret DNA lọ́wọ́. Ẹnu ìṣó ò mọ̀. Owú jíjẹ tó wà lára Gistlover ó wá papọ̀ mọ́ tẹnu ìṣó. Ẹnu ìṣó wá record Mr. Lawal, ó record ẹ̀ bẹ́lẹ́bẹ́lẹ́, kò kú mọ̀ pọ́mọ mẹ́rẹ̀ẹ̀rin kankan ń ṣe ti Mr. Lawal. Owú jíjẹ lẹ́nu ìṣó fi ba yí ara ẹ̀ jẹ́ lọ́dún ẹni tó ń ràn án lọ́wọ́ lórí àwọn ọmọ tí kankan ń ṣe títí ẹ̀. Tó bá jẹ́ wípé ẹnu ìṣó ò ní owú lára ni, kò bá ti ga nínú ayé, kódà ọkọ ò bá balẹ̀. Owú jíjẹ ló mú Dọ̀kásì bẹ̀rẹ̀ ṣóò fún Lizzy. Kò mọ̀ pa máa padà fẹ̀mí òun ṣètùtù. Ọwọ́ kan dẹ̀ náà fẹ̀mí ẹ̀ ṣètùtù, torí Dọ̀kásì ti balẹ̀ jó, ti ba nǹkan jẹ́ gidi. Dọ̀kásì blog títí ó blog ẹni tí wọ́n ró òkú ẹ̀. That is height of it. Bísí ṣe bí mo sọ gbogbo consequence blackmailing fún ẹ. Àìníṣẹ́ lọ́wọ́ ló dẹ̀ ń ṣe gbogbo ẹ̀yin blackmailers. Ṣé mi tí mo ti lọ gun orí irin lánàá ni mo fẹ́ mẹni tó ń rí mi àbẹ́ni tó ń báyàn sọ̀rọ̀? Ó mọyì obìnrin tí adé orí mi ń bá sọ̀rọ̀ àṣàtijọ́ tá a ṣe wedding ni. Bá a bá kà á lé ní èjì, àṣàtijọ́ tá a ṣègbéyàwó, àìmọye baby mama tó ń sanwó ilé wọn. Lẹ́yìn ìgbéyàwó wa, gbogbo wọn jọ ń bára wọn sọ̀rọ̀. Kí ló kan Lizzy? Kò máa kan mí. Ọkọ tèmi mà lèmi fẹ́, iṣẹ́ ọwọ́ mi mà ní mo gbẹ́kẹ̀lé. Alólùdámọ̀ràn ni mo fẹ́, bàbá mi ni mo fẹ́, adé orí ni mo fẹ́, olùrànlọ́wọ́ ni mo fẹ́. Ọkọ kọ́ lèmi lọ fún Bísí. Mo dẹ̀ train ẹ títí, ò dẹ̀ gbọ́n. Mo train ẹ títí sórí tó bá jẹ́ pọ́kọ ni mo fẹ́ ni ẹ, àwọn ọ̀tá mi ò bá ti win. Àwọn ọ̀tá mi ò bá ti win. Ṣùgbọ́n sórí gbà tí mo ṣègbéyàwó tán, mo wá rí ọkọ mi bíi bàbá mi. Tán bá ní dúró ń bí, yes sir. Wọ́n bá ní dúró ń bí, yes sir. Kò sí gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ tí mi ò mọ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹgbẹ́ ẹ̀yin obìnrin tẹ́ máa ń toast ọkọ mi, ṣé mo fi phone number ọkọ mi pè yín? Ṣé mo ṣépè fún yín rí? Àǹtí tó ń ta rice fún wa, àǹtí tó ń ta rice fún wa, ṣé bẹ́ẹ̀ toast ọkọ mi? Gbogbo bẹ́ẹ̀ ṣe ní kẹjọ secretly travel, ọwọ́ mi ní gbogbo message yín dé sí. Ṣé mo ṣe show fún yín rí? Ṣé mo pe nọ́mbà yín rí? Ṣé mo porúkọ yín out rí? Ńgbà tó jẹ́ pé bàbá mi ni mo fẹ́, bàbá mi ni mo fẹ́. Ebọ́dọ̀ mi lẹ ti ń ra para, lẹ ti ń ra gbogbo ẹ̀. Èmi ò dẹ̀ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń text ọkọ mi, ọwọ́ mi ni message yín ń dé sí. Ṣé mo blog yín rí? Ìgbà tí mi ì fẹ́ dalé mi rú, mi ò fẹ́ dàgbéyàwó mi rú, èmi ò dẹ̀ ń jowú, èmi ò ń jowú. Ẹ pọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àǹtí tẹ́lẹ̀ fẹ́ ra mọ́tò lọ́wọ́ ọkọ mi, ẹ̀yin kan tiẹ̀ tún sọ ẹlẹ́fẹ́ gbé mọ́tò wá, ṣé mo pe nọ́mbà yín rí? Gbogbo ẹjá lọ fún dinner, mi ò ní fẹ́ kíyàwó yín wà níbi tá a ti ń sọ̀rọ̀. Ẹ má jẹ́ kíyàwó yín gbọ́ conversation wa. Ẹ ti gbàgbé bóyá ẹ mọ̀, tí n bá ń ṣe show, fóònù ọkọ mi ni má fi ń power. Gbogbo message tó ń wọlé ni mò ń rí. Ṣé mo call yín out rí? Ṣé mo call yín out? Ṣé mo gbé fóònù nọ́mbà yín? Àbí ṣé ní blogger blog yín rí láàrin ẹ̀yin àti Ọlọ́run? Ṣé ní blogger blog yín rí? Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé bínú tèmi ṣe rí rèé. Lẹ́yìn ìgbéyàwó wa, gbogbo ẹ̀yin baby mama tó ń gbalé fún, tẹ́ ẹ wá ń pè wọ́n, gbogbo yín pátápátá bí ogún lọ́gọ̀, ẹ níṣẹ́, ẹ gbọ́ mi, ẹ lábọ̀. Ààrẹ ló dẹ̀ ń sanwó ilé yín. Ṣé bí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbowó NEPA? Ṣé mo call yín out rí? Sùúrù ni mo fi win ní àti adé orí mi. Ńgbà tó yá Tí ààrẹ rí bí mo ṣe ń ṣiṣẹ́, ààrẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún yín pé àbáwọn olórí burúkú lélẹ̀, wọ́n á dẹ̀ jí mi láàárọ̀ kí n wá sanwó ilé, wọ́n á jí mi lọ́sàn-án kí n wá sanwó ilé. Ṣáwọn ò lè ṣiṣẹ́ bẹ́lẹ̀ ṣe ń ṣiṣẹ́ ni? Ìgbà tó dẹ̀ yá, ààrẹ ló chúùsì irú ayé tán fẹ́ gbé, kò kí ń ṣèmi. Ẹ tún yá ẹni mo fọ̀dí fún ní o, ẹ lóògùn ni mo fi mu mọ́lẹ̀. Ẹ kò ń sùúrù ni. Bísí Àṣàmẹ́gùn, mo dẹ̀ kọ́ ẹ o, mo dẹ̀ kọ́ ẹ títí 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 títí, mo kọ́ ẹ títí títí. Gbogbo ẹ̀yin oní 20 20,000 naira once in a while, gbogbo ẹ̀yin oní ₦50,000 once in a while, gbogbo ẹ̀yin oní 100,000 once in a while, gbogbo ẹ̀yin oní half a million once in a while. Ṣé mo pe nọ́mbà yín rí? Ṣé mo gbé nọ́mbà yín síta? Ṣé mo call yín out rí? Ńgbà tó yá, bàbá wa ló wá wò pé eléyìí ń ṣiṣẹ́, eléyìí ò lè máa ṣiṣẹ́, ìwọ̀nba oúnjẹ tó tọ́ sí kí n tún wá máa fi bọ́ ẹ̀yin láì ṣe pé mi lẹ bímọ fún. Gbogbo yín tí ò ń ṣọkọ mi ló lọ́mọ ẹ, tí ò ń ṣọkọ mi ló lọ́mọ, tó jọkọ mi ló ń san school fees ọmọ yín. Ṣé mo call yín out rí? Ṣé mo call bàbá ọmọ yín out rí? Ṣé mo lọ pa àwọn bàbá ọmọ yín pé kán kìlọ̀ fún yín? Ṣé mo ṣe bẹ́ẹ̀ rí? Wá bá mi tán kínní máa bọ̀. Ṣé mo ṣe bẹ́ẹ̀ rí? Ń tèmi gbà mọ́ra, bó bá jẹ́ pé owú jíjẹ́ wà lára mi ni, nǹkan á ti bàjẹ́. Ńgbà tẹ́ ẹ gbógun dé, ńgbà tẹ́ ẹ gbógun dé, ogun ò bá ti borí mi. Iṣẹ́ tèmi lèmi gbájúmọ̀. Mo dẹ̀ kọ́ ẹ títí o. Jọ̀wọ́ bá mi kíní ìsàn ìwọ kíní ìsàn. Mo dẹ̀ kọ́ ẹ bí sí so torí mo ló ń báyàn sọ̀rọ̀, ó ṣe padúrú rọ̀ ìmọ̀ mi ó dá o.
Bọ́ mi ò ń ṣerú ẹ̀ tẹ́lẹ̀ pé.
Kò bá má wàá ṣerú, òun ṣerú ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà wo lẹ̀mí yẹn wá kọlù ẹ́? Ìgbà wo lẹ̀mí yẹn wá kọlù ẹ́? Mò ń gbọ́.
Kí ni spirit tó fà á? Ta ni mo súnmọ́ nígbà yẹn bí mo ṣe?
Gistlover ló súnmọ́ àwọn àwọn apẹja, gbogbo wọn yẹn ló súnmọ́. Kò bá ti má ṣe báyìí, wọ́n ló bá yí méjì ara ẹ jẹ́.
Ṣe fi ara mi sáwẹ̀ nìyẹn. Mo ṣe fi ara mi sáwẹ̀.
Ó wá gbàwẹ̀, lẹ́yìn tó gbàwẹ̀ ló tún wá ṣe léyìí. Ó mà ṣe wonderful, wonderful. Lẹ́yìn tó gbàwẹ̀ tán, ó tún wá bá yí ara ẹ jẹ́ beyond repair. Ó tún wá jáde oníwọ̀ ló gbé péjì Lizzy wálẹ̀. Bukky ó mo rí ohun tó update ló sówó ara ẹ̀, wọ́n forí gbèpè ju tó ti wà lára ẹ lọ. Má ṣe o.
Ẹnikẹ́ni tó bá wùn tí mo súnmọ́ àbí tí mò ń bá sọ̀rọ̀, Olúwa fi ìgbàgbé sáàrin èmi àtẹ̀yìn tọ̀. Bí mo ṣe fara mi sáwẹ̀ nìyẹn, màmí. Tọ́lọ́ ṣe ṣe àánú tí mo ṣe rí pé mo bẹ̀rẹ̀ sí wá yín, wọ́n ní à.
Mo bẹ̀rẹ̀ sí ní wá mi lẹ́yìn tí court case lọ, tí Dọ̀kásì òrílẹ̀ àti ilẹ̀ ẹ̀gbà àti shopping mall, ló wá bẹ̀rẹ̀ sí ní wá mi. Wonderful, wonderful, eh, wonderful. Ah, ńgbà tọ́rọ̀ case yẹn lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní wá mi, ní wá bẹ̀rẹ̀ sí, ó wá sọ̀rọ̀ ẹ̀dí Yẹmí my lover. Ó wá bẹ̀rẹ̀ sí ní wá mi lẹ́gbẹ̀ẹ́ igi, lábẹ́ igi òròǹbó, ìbẹ̀là eré ìwà inú wa nù ara wa ya abẹ́ igi. Yẹmí, Yẹmí my lover. Oh God. Kábíyèsí sir. Hello sir. Sir. Bẹ́ẹ̀ni sir. Okay sir. Okay sir. Okay sir. Rán mi létí pé mo fẹ́ bá daddy mú nǹkan kan lọ sir sílé. Ah, ó bá má ṣe báyìí. Ẹ fún mi lórin Yẹmí my lover kan o. Mo bó lólùfẹ́ wálé, mo bó lólùfẹ́ mi bọ̀ o. Yẹmí, Yẹmí my lover o. Mo bó. Àwa ń wára wa lábẹ́ igi òróǹbó. Ó mà ṣe o. Are you learning? Máa bọ̀ wá bá mi ṣe. Are you all learning? Lẹ́yìn ìgbà tí Dọ̀kásì ò rí ilé àti shopping mall gbà, ó wá ń wá mi, ó ń wá mi lábẹ́ igi òróǹbó.
Mo ń ṣe ṣó ẹ̀ ń rẹ́rìn, kò dáa. Ẹ mọ̀ pé ẹ ọ̀rọ̀ gidi ni mo sọ, ẹ̀dẹ̀ ń rẹ́rìn, kò dáa. Ẹ ń gbọ́.
Kí ló ṣẹlẹ̀? Mi máa rí Lizzy, mi máa bá Lizzy sọ̀rọ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wáyé ní o, mo ṣe rí pé ẹ ṣe ìjọ yẹn gangan lẹ send message sí mi.
Wonderful. Ojú ẹni mo send message sí ẹ pé lọ́ọ̀yà tó fún mi yìí ń gbọ́, wọ́n ní ìyá tó fún Dọ̀kásì ní lọ́ọ̀yà ló fún wọn náà ní lọ́ọ̀yà. Ọjọ́ yẹn ló confirm fún mi pé tòótọ́ ni. Wonderful, wonderful. Ok, ìjọ yẹn ni ó balẹ̀ jẹ́ o. Ẹjá wá dé, ẹjá dé péjì Bísí. Bísí sọ wípé torí mo lọ báyàn sọ̀rọ̀, ó nítorí ẹ̀ lòun ṣe gbé péjì mi wálẹ̀, lòun dẹ̀ ṣe bínú sí mi. Ẹjá jọ wá péjì, ẹjá jọ dé péjì akújọ máa wò. If you're on Instagram, you better join my new Facebook. Lizzy Anjorin original page is on Facebook. Oh, ẹ jẹ́ n sáré rí iṣẹ́ eléyìí. Sorry. Ah, mo ń bọ̀ o, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo ń bọ̀. Ah, mo ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n rí share sí torí àwọn tó bá lọ sórí Lizzy Anjorin original nìkan, so that wọ́n lè tètè bá mọ̀ wípé tẹ́ bá dórí Lizzy Anjorin original nìkan, ibẹ̀ yẹn kọ́ ni mo ti ń ṣe show. Ibi tí mo kọ Lizzy Anjorin original page, ibi báyìí, ibi ni mo ti ń ṣe show. This ibi ni jẹ́ wo ó dẹ̀ try o. Ah, ó rọ́jú ṣe show yẹn. So nítorí mo lọ báyàn sọ̀rọ̀ ni jẹ́ àgbo ìwọ náà jáwọ́ nǹkan tó ṣe. Ẹ̀yin tẹ́ wà ní Instagram, ẹ join mi ní Facebook. Tẹ́ bá ti type Lizzy Anjorin original page, ibẹ̀ ni mo ti ń ṣe. So ibẹ̀ lẹ ti máa rí gbogbo evidences tá a fẹ́ gbé wá yìí. Títóbi Ọlọ́run, èmi ò dẹ̀ mọ̀. Èmi ò mọ̀ pé nítorí mo lọ báyàn sọ̀rọ̀. Wonderful. Ah, ìtorí mo lọ báyàn sọ̀rọ̀ ló fi gbé péjì mi lọ, ló ṣe parọ́ yẹn mọ́ mi. Àwa rò wípé àwọn Nollywood tó sọ yẹn, á rò pé àwa tiẹ̀ rò pé òótọ́ ọ̀rọ̀ ó mà ṣe o. Ẹ jọ̀ọ́ o, má wàá block mi o, sórí problem tó wà ń bẹ̀rẹ̀. Ó dáa pé o ti block mi, má block mi o. Ah, tá a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ débí ń bọ̀, ẹ já lọ sí. Ok, ó wà ń bí. So ẹ jẹ́ ká dé péjì Bísí. Ó ní torí mo báyàn sọ̀rọ̀ ni òun ṣe fọmọ yọ. So ẹ jẹ́ á gbọ́, ẹ já wo gbogbo show tí Bísí ṣe. Ẹ já wo gbogbo show tí Bísí ṣe o. Ẹ wò, ẹ já wo gbogbo show tí Bísí ṣe látàrí pé mo báyàn sọ̀rọ̀ òun rè. Mo ń bọ̀, ẹ fún mi ní. Ok, mo fẹ́ clean. Ah, ó ga o. So tó bá jẹ́ pé àwọn tó ń bẹ ẹ̀rọ oúnjẹ àbáwọn tó ń bẹ ṣe business ni eléyìí, 5 hours ago. Ẹ já wo gbogbo ohun tó ṣe. Ẹ já wo gbogbo ohun tó ṣe. Ẹ já wo gbogbo ohun tó ṣe. Ẹ já wo gbogbo nǹkan tí ó fi péjì ẹ̀ ṣe. Ah, abẹ́ẹ̀rí orójú òun rí wonders of God. Ah, ó ga jù. Ẹ rí sínú aṣọ ẹ̀há. Ah, ok. Ọ̀dọ̀ ẹni tó ní òun ò ṣe mùsùlùmí mọ́, tó tún kó sínú aṣọ ẹ̀há lọ jalè lọ́jà, ṣe bí aṣọ ègùn ló yẹ kó wọ̀ lọ sọ́jà. Ẹlẹ́yà fífi. Ok, nítorí mo báyàn sọ̀rọ̀ ní gbogbo eléyìí náà. Ok, èmi ò mọ̀. Ok, torí mo lọ báyàn sọ̀rọ̀ ní gbogbo eléyìí. Wonderful. I wish, ẹ wò, can say something like, in less than 24 hours I have 5,000 followers on Facebook. Èwo 24 hours? Eleribu is still proud to have just 5,000 followers. Ayé bèbí yìí ti bàjẹ́. Give away kẹ̀. You dare? We are done with you, madam. We mean it. No one wants you back. We are tired of listening to repetitive words. In case you haven't seen someone to tell you, let us tell you now. Your ayé can never remain the same again. Ah, Àdúrà lẹ́ ń ṣe, ó di gbére, ó dárìnà kò, ó dojú àlà ẹ̀ẹ́ eléri ibú wọ́n. The award of first celebrity that lost one point.